Inú ọ̀pọ̀ àwọn gómìnà Nàìjíríà ẹni kò mà dùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí wọ́n ṣe ń sọ láàrin ara wọn pé ó ti gba ọ̀kan lára àwọn ẹ̀jẹ̀ táwọn fi ń jẹ mùlá lábẹ́ ìjọba àwọn, ó ti gbà kúrò lọ́wọ́ àwọn báyìí lórí bí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Supreme Court, bó ṣe dájọ́ tó fún àwọn ìjọba ìbílẹ̀, ìyẹn local government, tó fún wọn ní òmìnira kúrò lábẹ́ àwọn gómìnà pé kí wọ́n dá wà, kó sì jẹ́ pé owó tí wọ́n ń gbà lóṣooṣù kò ní dé sí ọ̀dọ̀ àwọn gómìnà mọ́, ọ̀dọ̀ àwọn alága ìjọba ìbílẹ̀ tààrà ni yóò máa lọ. Ẹ rántí pé láti ìgbà tí Tinubu ti gba ìjọba ni ló ti ń bá àwọn gómìnà fa wàhálà pé àsìkò ti tó, bí a bá fún eégún ní ewúrẹ́ àjọwọ́ ẹ̀ sílẹ̀ tókùtókù ni ìpè ẹ fún àwọn gan ìjọba ìbílẹ̀ fún wọn ní òmìnira, nítorí pé bí àwọn ìjọba ìbílẹ̀ bá fi lómìnira, àwọn ló súnmọ́ aráàlú jù, ètò ìṣèjọba àwarawa àti àǹfààní ìjọba yóò tètè máa dọ́dọ̀ àwọn ìjọba ìbílẹ̀, tó sì jẹ́ pé gbogbo owó tó yẹ kó kan ìjọba ìbílẹ̀ ni wọ́n lọ́pọ̀ àwọn gómìnà ń gbẹ́sẹ̀ lé, tó jẹ́ pé ìwọ̀nba péréte tí wọ́n yóò fi sanwó oṣù àṣìṣẹ́ ni wọ́n yọ̀ǹda fáwọn alága ìjọba ìbílẹ̀, èyí tó ń fa ìbínú fọ́pọ̀ àwọn èèyàn pé tó ń da Nàìjíríà rú gan rèé. Látìgbà tí Tinubu náà ti ṣàkíyèsí eléyìí ni ló máa gbé àwọn ló ti bá àwọn gómìnà sọ̀rọ̀ pé kán yọ̀ǹda àwọn ìjọba ìbílẹ̀ kúrò lábẹ́ wọn, kán jẹ́ kó ní òmìnira, ṣùgbọ́n táwọn gómìnà ò gbà ọ́ nítorí pé wọ́n ní wọ́n ń rí ìjẹ gidi lára ẹ̀. Èyí ló máa jẹ́ kí Tinubu gbé àwọn gómìnà kí ìjọba ìgbé wọn lọ sí ilé ẹjọ́, tó sì jẹ́ pé lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ni àwọn onídàájọ́ méje tí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè náà máa dájọ́ lórí ẹjọ́ náà. Nígbà tí wọ́n ń gbé ìdájọ́ kalẹ̀, àwọn onídàájọ́ wọ́n gba ìjọba ìbílẹ̀, wọ́n gbà wọ́n kúrò lábẹ́ ìjọba ìpínlẹ̀ o, wọ́n sì pàṣẹ pé láti àsìkò yìí lọ, gbogbo owó ìjọba tó bá ń lọ sí ìjọba ìbílẹ̀ kò gbọdọ̀ kọ́kọ́ dé sọ́dọ̀ àwọn gómìnà mọ́. Wọ́n ní tààrà ìnìkan máa lọ sí ọ̀dọ̀ àwọn alága ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ fúnra wọn. Kódà àwọn tó jẹ́ kó di mọ̀ pé báwọn gómìnà ṣe máa ń yan alága fìdíhẹ sí àwọn ìjọba ìbílẹ̀ láti máa ṣàkóso wọn, wọ́n ní kò bófin mu, tó sì ní láti àsìkò yìí lọ àwọn ti fagilé. Níṣe ni Tinubu kan sára sí ìdájọ́ yìí, tínú ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà sì dùn gidigidi sí eléyìí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú àwọn gómìnà ò dùn rárá o. Kódà wọ́n ní àwọn kan nínú wọn, pàápàá àwọn gómìnà ilẹ̀ Haúsá, ìní wọ́n ti ń kùn sínú wípé ìjẹ tí àwọn tó ń rí jẹ ní Tinubu gbà lọ́wọ́ àwọn yìí, àti pé àwọn náà yóò dúró de lásìkò ètò ìdìbò ọdún 2027 tí ò nílò àtìlẹ́yìn àwọn. Ìgbà yẹn náà làwọn yóò gbé ní kọ̀ǹdíṣàn oríṣiríṣi láti ṣe nǹkan tí àwọn náà bá fẹ́ káwọn náà lè ṣàtìlẹ́yìn fún lọ́dún 2027. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní wọ́n ti ń gbèrò pé ọdún 2027 ìlànà yóò gba ẹ̀san lára Tinubu. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn mẹ̀kúnnù náà sọ pé àwọn wà lẹ́yìn Tinubu fún ètò ṣe yìí o. Báwọn gómìnà kan bá gbé ọwọ́ kọ́wọ́ kan tàbí tí wọ́n dìtẹ̀, àwọn yóò fi yé wọn pé ti Tinubu ti aráàlú ni Tinubu ṣe lórí ọ̀rọ̀ náà, àti pé inú gbogbo mẹ̀kúnnù ló dùn sí ìgbésẹ̀ ọ̀hún.